Ṣe, ó ní bí a ṣe máa ń hùwà, ó ní bó ṣe máa ń dá wa mọ̀. Ara ọ̀nà tó fi ń dá wa Yorùbá mọ̀ ní nípa ọ̀rọ̀ ẹnu wa. Ẹ sọ pé ọ̀rọ̀ ẹnu wa.
Ọ̀rọ̀ ẹnu wa.
Ọ̀rọ̀ ẹnu wa. Ó yá, fi hàn wá.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pàtẹ́wọ́ fún. Ó yá, dìde, káre. Kí lorúkọ rẹ? Jamiu Abdulkadir náà fẹ́ fi hàn.
Bàbá kan kọ́ ló bí o.
Òun náà fẹ́ fi hàn wá bó ṣe yẹ kí ọmọkùnrin àtàtà ọmọ Yorùbá, bó ṣe yẹ kó kí àgbàlagbà nílẹ̀ Yorùbá. Ó yá, fi hàn wá. Ẹ pàtẹ́wọ́ fún un. Tó látòní lọ, mo pè é lọ jẹun. Látòní lọ, tá a bá rí àgbàlagbà, tá a bá rí àwọn olùkọ́ wa, tá a bá rí àwọn òbí wa, gbogbo àwọn tó bá jù wá lọ, tá a bá fẹ́ kí wọn, ẹ má kí wọn gán, ẹ kí wọn pẹ̀lú gbogbo orúnkún yín. Ṣé ń gbọ́? Ọkùnrin, dọ̀bálẹ̀ kó fi àyà rẹ lélẹ̀. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Àwọn ọ̀nà mìíràn tí a tún fi ń gbà pé ọmọ Yorùbá lẹni yìí nípa ìmúra wa. Ẹ sọ pé ìmúra wa.
Ìmúra wa.
Bí àwọn olóyìnbó ṣe ní shirt, tán ní blouse, tán ní gown, làwa Yorùbá náà, làwa náà ní nǹkan tá à ń wọ̀, la ní nǹkan tó fi ń dá wa mọ̀. Àwa la ní òfì. Ẹ sọ pé òfì.
Òfì.
Àwa la ní àdìrẹ. Ẹ sọ pé àdìrẹ.
Àdìrẹ.
So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn olóyìnbó náà ní tiwọn. A sì ní ọ̀nà táwa náà fi ń gbé tiwa, bá a ṣe ń rán tiwa. Àwa la ní ìró àti bùbá. Ẹ sọ pé ìró àti bùbá.
Ìró àti bùbá.
Ta ló ti rí ìró àti bùbá rí bíbí? Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Àwa la ní agbádá. Ọkùnrin ní wọ agbádá. Ẹ sọ pé ọkùnrin ní wọ agbádá.
Ọkùnrin ní wọ agbádá.
Àwa la ní kẹ̀m̀bẹ̀. Ẹ sọ pé kẹ̀m̀bẹ̀. Ẹ sọ pé kẹ̀m̀bẹ̀.
Kẹ̀m̀bẹ̀.
Ṣòkòtò kẹ̀m̀bẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún un. Ó dà mọ́. Ọ̀nà mìíràn tá a tún fi ń gbà mọ́ àwa Yorùbá ni nípa ìlà. Ẹ sọ pé ìlà kíkọ.
Ìlà kíkọ.
Ìlà kíkọ.
Ìlà kíkọ.
Ní ayé ìjọ́un, tọ́mọdé bá sọnù, tí wọ́n bá ibo ilé ibo leléyìí ti wá ná, ọmọ yìí kàn ń kọjá ní àmọ́ ibi tó ti wá. Tí wọ́n bá rí ìlà rẹ̀ lásán, ẹ sọ pé ìlà bàmú.
Ìlà bàmú.
Ìlà bàmú.
Ìlà bàmú.
Ara ìlà ní ìlà bàmú jẹ́. Ta ló ti rí láàrin bíbí? Ẹ ti rí láàrin, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Yorùbá wá mú nǹkan kan ní pàtàkì. Ẹ sọ pé ìwà ìmọ́tótó.
Ìwà ìmọ́tótó.